Egúngún tí ẹ fẹ́ wò yìí ni Àjọfóyìnbó Ọ̀tà, eégún ìyá àgan. Ẹ jẹ́ ká lọ wo bí eré wọn ṣe lọ. Eré tí a fẹ́ wò yìí ni eré Àjọfóyìnbó ní orí odó wọn, níbi tí ọmọ Ayélára tó ti ṣe eré fún wọn. Ẹ jẹ́ ká wo bí eré náà bó ṣe lọ. Èyí ni nínú àwọn ọmọ egúngún Ajófóyìnbó, egúngún ìyá àgan, egúngún ilé ọba, egúngún Àbẹ̀bí Agbólẹ̀dú Ọ̀tà. Òun ni ó jáde tí ẹ̀ ń wò yìí. Fóyìnbó ọmọ ọ̀nàjà, àjò bàbá tẹ́nitẹ́ni, ọmọ òfodófodó, ọmọ òfodòfo yàrá. Òòjọ́ tí Fóyìnbó fodò ní mẹ̀kúnnú, ìjọ náà ló ti yódò fò mọ́. Eégún ìyá àgan, egúngún ọmọ ẹkú ọ̀sẹ̀, olóyè alága gbogbo ẹgbẹ́ Ajófóyìnbó ọmọ ẹkú ọ̀sẹ̀, Ìyẹ̀rú Ọ̀kín Ọlọ́fàmọ́jọ Ọlálọ́mí ọmọ Abíṣujú kọlọ́gbọ̀gbà. Àwọn náà wọ́n wà ní ẹ̀yìn eégún yìí tó jẹ́ eégún ilé wọn. Bákan náà ni olóyè Fatai Àìná ọmọ alẹ́bí oṣù máfarasin, àwọn ni wọ́n jẹ́ gẹ́gẹ́ bí atọ́kù eégún náà, tí Azeem Alówó Ẹṣin Olóróró tí òun náà jẹ́ pàtàkì nínú àwọn ọmọ egúngún náà. Fóyìnbó bàbá ànájà, àjò bàbá tẹnitẹni, ọmọ òfodófodó, ọmọ òfodòfo yàrá. Òòjọ́ tí Fóyìnbó fodò ní mẹ̀kúnnú, ìjọ náà ló ti yódò fò mọ́. Ìnájà ògún ike àásà, agbé ẹyẹ Fóyìnbó tàgòtàgò, àtàgò àtẹyẹ kó máa bá Fóyìnbó ròkun. Èyí ni àwọn egúngún tí wọ́n wá bá Ajófóyìnbó ṣe ẹ̀yẹ lọ́jọ́ náà, tí wọ́n ń kí oríkì lóníranran lóríṣiríṣi, tí Ìlàdó ọmọ Asùnbọ̀rọ̀ tó gbé ẹ̀rọ gbohùngbohùn sí wọn lẹ́nu. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ.
Bàbá kò ní lálẹ́ bàbá àwọn ọjà àrùn oníjèjì mèrè kí n gbé bọ́lọ́gbà kówó ló bá dé lórí ẹlọ́mọ̀ tí wọ́n fomi lọ. Ọkú ewu. Ìjẹ́ bàbá oníṣòwò láti wà lọ.
Egúngún tí à ń wò tí ó lo ìlẹ̀kẹ̀ yìí ni egúngún ọmọọba onígẹ̀lẹ̀dẹ́ ilé ìbára, ọmọ lójú ohun gbogbo, ọmọ òfẹsẹ̀ méjèèjì pariwo àjàdì tó bá yẹ ló tó ń pòrò, bó bá yẹ ní gẹ̀lẹ̀dẹ́ mi ò ró òòṣà tó lè gbégi jó rìwòrìwò àfi ti onígẹ̀lẹ̀dẹ́ ilé ìbára. Àwọn oníbàtà ni ẹ̀ ń wò tí wọ́n ń lu bàtà fún egúngún Ajófóyìnbó ọmọ ọ̀nàjà, àjò bàbá tẹ́nitẹ́ni yìí, egúngún ìyá àgan, egúngún ilé ọba, egúngún agbólẹ̀dú Ọ̀tà, ìyá àgan òbí dúdú, gbogbo ọmọ lóye bí pupa. Ìjíǹjí tí mo jí mo mọ̀ pé màgan àsùnwọ̀n mọ́ ìmọ̀rò nígbàlẹ̀, àfẹ̀mọ́jú máa kóyà méjìlélógún lọ́wọ́ kí ojúmọ́ tó mọ́ máa rókété rébété tí bàbá wọn fi ń ṣàwo, torí àsùnwọ̀n ni mo ìmọ̀rò ńgbàlẹ̀. Ẹ̀ àti ń wo eégún Fóyìnbó, èrè tí ẹ fẹ́ wò yìí ẹ̀ tún kọ hà bí ẹ bá wò ó dáàyè kan, torí aláǹtakùn gidi ni. Èyí ni Àjọfóyìnbó ó ti fẹ́ gun odó báyìí. Fóyìnbó ni ó ti gun odó báyìí láti kí àwọn èèyàn lọ́tùn lósì gẹ́gẹ́ bí eégún ṣe máa ń ṣe. Àjọfóyìnbó ọmọ ọ̀nàjà, àjọ bàbá tẹnitẹni, egúngún Nọ́sírù Àyìnà ọmọ ẹkú ọ̀sẹ̀ tí ó jẹ́ alága Ajófóyìnbó, Ìyẹ̀rú Ọ̀kín Ọlọ́fàmọ́jọ Ọlálọ́mí ọmọ Abíṣujú kọ lọ́gbọ̀gba ìjàkadì kátàkìtì lóru ọ̀fà. Ìyẹ̀rú Ọ̀kín Ọlọ́fà ọ̀la ni mò ń bínú relé, abilọ́fà mo yangan olúṣin ìjọ pẹ̀pẹ́ tí mo sọ́mọ̀ òun ò tún dẹ páńpẹ́ mọ́. Abẹ́ àká ò gbọmọ ẹṣin lágídí ń gbé balùwẹ̀ wọn ò gbọmọ ọmọdò, abẹ́ àká lejò ń sùn lómù, abẹ́ ọ̀rọ̀ lẹ mọ́ gbẹ́ńjẹ ọ̀fà ìlú màkà ọmọ ayéjì. Ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún. Egúngún Fatai alẹ́bí oṣù má farasin ọba Olúwo àsápìọlà ojóńbodè bí òrò òpìrí ajóńbodè bí òrò àkẹsàn lẹ́rí ọlọ́kọ̀ ńlẹ̀ ìṣẹ́rí ọmọ irinwó ọ̀pá ẹgbẹ̀rún àjẹ́ ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sowó àtẹ̀yìngún ọlọ́kọ̀ wọn àṣejìgbà lẹ̀kẹ̀ àgèdègèdè ọlọ́kọ̀ tí ń tàn yẹbẹyẹbẹ lójú omi ọmọ káfọpáwà káfàjẹwà egungun Azeem alówó ẹṣin ọmọọba alias olóróró ọmọ onígẹ̀lẹ̀dẹ́ lẹ́ẹ̀bàrà ọmọ olójú ohun gbogbo ọmọ òlẹ́sìfẹsẹ̀ méjèèjì pariwo àjàdì bó bá yẹ ló tó ń pòrò bó bá yẹ ní gẹ̀lẹ̀dẹ́ mi ò róòṣà tó lè gbégi jó rìwòrìwò. Egungun ìyá àgàn òbí dúdú gbogbo ọmọ ló fi bí pupa. Egungun ayéle ọmọ ìyá àgan egungun ẹni máa kúure ọmọ ìyá àgan ìjíǹjí tí mo jí mo mọ̀ pé màgan àsùnwọ̀n mọ́ ìmọ̀rò nígbàlẹ̀ àfẹ̀mọ́jú máa kóyà méjìlélógún lọ́wọ́ kójúmọ́ tó mọ́ máa bò kétèrè bété tí bàbá wọn fi ń ṣàwo ìgbà tí fẹ́ẹ́ lùnà igi ẹ̀mí aṣọ lóko bí ẹwẹ́ àgbàdo òjò adẹ́lẹ́wù ẹ̀tù ríẹ́ríẹ́ èmi gbìn gbàdo òjò àáyá olùgbẹ́ òjò gbó ó jọ pé mo ṣe ọlọ́pọ̀ndà ní nǹkan ni àgàn gbani lójú kí n múrin awokọ̀ àgàn abirù gìlọ̀ lókè odò. Ẹ jẹ́ ká lọ gbọ́ bí orí odó náà bó ṣe lọ sí.
Ìbẹ́ni máa kú ọmọ ìyá àgọ́ ìbàṣú àbàbà kìnnì ìbà olórí oko nìṣíà ìbà yéèlì ọmọ ìyá àgọ́ ìbà ìyá àgọ́ òkúrú ọmọ lọ́ọ̀dì pupa àsìkò lóru.
Ọmọ Adójú ẹrẹ́rẹ́ àpàmọ́wọ́ òun balẹ̀ balẹ̀ ọkọlù àgbòlógbò àwọn àgùntàn ológun àbẹ́bí ọ̀yẹ́ bó ṣe dé epo ológun dúdú tajẹ́bàdà lápẹ̀kọ àwo ajọ́bọ̀ ìbò ọmọ àárẹ̀ mo fẹ́ fún ẹ̀ lọ́bọ̀ fún àjíbà rántí mo fẹ́ fún ẹ̀ lọ́bọ̀ fún àjíbà rántí. Agbẹ́nijó
Egungun ajófóyìnbó bàbá ànájà àjọ bàbá tẹnitẹni òun ni ẹ̀ ń wo eré rẹ̀ lórí odó lọ́wọ́lọ́wọ́ báyìí tí àwọn eégún tí wọ́n jẹ́ alábala tí wọ́n ń pè é ó ti bọ́lẹ̀ láti orí odó báyìí. Ẹ̀hẹ́, eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ̀ tí ì rí nǹkan kan. Ijó ni ajófóyìnbó ń jó lọ́wọ́lọ́wọ́ báyìí, ijó ni ó ń jó lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká lọ wo bí ijó rẹ̀ bó ti lọ sí. Egungun náà ni ó ń jó lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n wá láti Agége láti ní ọ̀dọ̀ àwọn Òjògẹ́, ààrẹ Òjògẹ́ bàbá Fásilà. Eégún náà ti ń yíṣọ báyìí o. Àjọfóyìnbó ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ báyìí. Ẹ máa wo bí aṣọ yíyí ṣe ń lọ. Bó bá yí sọ́tún, á tún yí sósì. Aláǹtakùn bó bá finú ta, á tún fi ẹ̀yìn ta. Ah, pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá. Ó ti gbé aṣọ mi báyìí, bó ti ń gbé kan lẹ̀ bẹ́ẹ̀ ló ń gbé kan, bó ti ń sọ̀ kan lẹ̀ bẹ́ẹ̀ ló ń gbé kan. Ah, àjọfóyìnbó pẹ̀lẹ́pẹ̀lẹ́. Oníbàtà yóò máa pè é lọ́tún, yóò máa pè é lósì pé ah, àjọfóyìnbó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lòde, ènìyàn ò fẹ́ ní fọ́rọ̀ bí òṣòrí ẹni, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lòde, ìta gbangba ló wà, ìta gbangba ló wà, láì wọ ṣòkòtò láì sán bàǹtẹ́, ìta gbangba ló wà, akin ló ń ṣe, ìwọ kì í ṣòpè akin kèǹ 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 kèǹ. Ah, tó bá yí aṣọ dáàyè kan, tó bá fẹ́ dọwọ́ àárẹ̀, onílù ó máa fi sọ fún un pé ọ̀lẹ kò lè jà, kò lè jà, ọ̀lẹ Kò lè jà, ó bá mi lákìtàn, ó kó mi ṣán, ọ̀lẹ ọ̀lẹ ọ̀lẹ. Gbogbo àwọn ohun tí onílù tí ó ń fi ìlù sọ lọ́pọ̀lọpọ̀ lóríṣiríṣi tí kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yàtọ̀ sí àwọn tí wọ́n jẹ́ ọlọ́jẹ̀ tàbí àwọn tí wọ́n ń gbọ́ lọ́wọ́lọ́wọ́, òun ni à ń sọ tí ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ajófóyìnbó ó tún fi igi yí aṣọ. Ẹ jẹ́ ká wo bó ṣe lọ. Ṣe rí ah, pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ rí bí ó ṣe tún yí. Igi méjì ni ó tún lò tó fi yí aṣọ yìí. Ah, ẹni tó yìí ń fi tó sì ń yí bí wọ́n ṣe ń yí tẹ́lẹ̀, ó kù díẹ̀ káàtó ká tó wá ní igi méjì. Ah, eléyìí le o. Igi náà lọ́nà sókè yìí o. Ẹ wo bó ṣe ń yí, ẹ wo bó ṣe ń yí bòrò. Ah, Fóyìnbó máa rọra pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ àbá. Eégún náà ti yí dé ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ rẹ̀, ó ti kí gbogbo wọn tán, ó ti padà sí Ojúṣàngó báyìí níbi tí wọ́n ti máa pè náà yẹn ní òkè èdè, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti máa wá jókòó láti wá wo bí eré eégún náà bó ṣe fẹ́ lọ sí. Ẹ jẹ́ ká wo béèrè ṣe lọ.
Àjọbọ̀yìnbó ooo, ìyàwó kí ọlọ́ba mọ̀jọ̀ bá jíde, ọmọ kú ọbẹ̀ ẹni kúrèké kọ̀kọ̀ ló kó omi lálẹ́ òpó wa gbà mí ò dénú, ẹ jẹ́ kó lóúnjẹ kó máa gbóúnjẹ lọ. Mo gbìn gbàdó òjò àyolúmọ̀ jogbo, ó dàbí pé kọjọ ọlọ́pọ̀dà ní ìkànnì katapila lọ́kọ̀ òkè. Ọlọ́run lọ́gá kó wá, Ọlọ́run ló mèèyàn re, èèyàn re ò wọ́pọ̀ nílé ayé mọ́. Ọlálọ́mí o, ooo, ìbẹ́ ní dá kí n tó dá o, ìbẹ́ ní tẹ̀ kí n tó tẹ̀ lọ́jẹ̀.
Eégún ìlú náà ọlọ́lọ́mí tó mẹ́nu bà lọ́nà ọbẹ̀ yẹn ni. Bàbá wọn gbọ́jú níjọ́ ogun jalè, ìran bàbá wọn mọ̀nà níjọ́ ogun jà lọ́fà. Ìbá ṣe pé bàbá wọn gbọ́jú níjọ́ ogun jalè. Ní sùúrù náà, kí ló ṣe tó ń gbọ́ gbùgbùrù bí ẹlẹ́gùn Ṣàngó náà?
Àwọn eégún ni wọ́n ń ta síra wọn báyìí, wọ́n fẹ́ fi ọ̀gá han ara wọn. Bí àwọn eégún akéwì bí wọ́n ṣe ń ṣe bí ọdún eégún bá dé nílùú Ọ̀tà nìyí, kálukú ló máa fẹ́ fi bóun ṣe jẹ́ hàn. Wọ́n á máa kí oríkì, ẹnìkan á kì í débì kan, eégún kejì á gbé á tún kì í débì kan.
Ó lẹ́gbẹ̀rún ìwọ̀fà, ìgbẹ̀rún ìwọ̀fà, ọmọ làmí tọ́ pẹlẹbẹ bá tọ̀nà ọbẹ̀ ṣe.
Lóòótọ́ orí bẹ́ẹ̀ kò tó bẹ́ẹ̀ ni, eégún ni mí mo mọ̀ fún àmì, òòṣà ni mí mo mọ̀ fún àjò, òpó wa gbà mí ò dénú, ẹ jẹ́ kó ló jẹ kó máa gbóúnjẹ lọ.
Àjọfóyìnbó ni ó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní yíṣọ báyìí, ó ti ń gun ọparun lọ. Ah! Àjọfóyìnbó ti ń gun ọparun lọ, èyí le jù o. Gbogbo aṣọ tó fẹ́ yí pátápátá ló ti wà ní orí ọparun lẹ́yìn tó ti jó ijó bàtà tó ti kí gbogbo àwọn èèyàn tó wà lókè èdè tán. Ó ti ń gun ọparun lọ báyìí. Ó ti ń gun ọparun lọ báyìí. Ah! Pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá o. Kíyèsí kòtò, kíyèsí gegele, akin ló ń ṣe, ìwọ kì í ṣòpè. Fóyìnbó ni ó ti ń gun ọparun lọ báyìí. Ìhun tí oníbàtà tí ó ń sọ fún ni pé tó bá burú tán, ìwọ nìkan ni ó kù, yóò kù wọ nìkan. Bó bá bàjẹ́ tán, ìwọ nìkan ni ó kù, yóò kù wọ nìkan. Kíyèsí kòtò, kíyèsí gegele, kíyèsí gegele, kíyèsí kòtò, kíyèsí gegele, akin ló ń ṣe, ìwọ kì í ṣòpè, akin ló ń. Ajófóyìnbó aṣọ kan ló ti èyí tó gbégun òkè ló ti yí, ló ti sọ sílẹ̀ yìí. Fóyìnbó ọmọ àárẹ̀ eégún yá gan. Agbádá míì ló tún ti gbé báyìí, ó tún ti sọ yẹn sílẹ̀. Bí a bá wò ó, a rí wípé eléyìí ó le jù, eré le síbẹ̀. Ojúkorojú ni eré tí ẹ̀ ń wò yìí o. Bí Ajófóyìnbó bó ṣe gun orí ọparun tó sì ń lọ yí, tó ń yí aṣọ lókè lọ́hùn-ún, ó tún ń jó lókè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká wo àrà tó máa dá lórí ọparun tó wà yìí. Ẹ rí bí gbogbo àwọn èèyàn tí wọ́n wà ń sàlẹ̀ bí wọ́n ṣe ń fi ìdùnnú wọn hàn. Ẹ̀hẹ́n, ẹ ti rí Ijó ni Ajófóyìnbó tún ń jó lórí ọparun yìí. Ehun tí eégún Ọ̀tà tó fi yàtọ̀ sí gbogbo eégún pátápátá ní gbogbo ilẹ̀ Yorùbá, òun ni ẹ̀ ń wò yìí, nípa àrà lóríranran tí àwọn eégún náà tí wọ́n máa ń gbé wọ̀ ọ́ lóòrèkóòrè, bíi kí wọ́n gun ọparun kí wọ́n yíṣọ, bíi kí wọ́n yí aṣọ aláràǹbarà ńlẹ̀, bíi kí wọ́n kí oríkì èèyàn kí orí onítọ̀hún wú, bíi kí wọ́n gun odó kí wọ́n sọ̀rọ̀ lóníranran, bíi kí wọ́n jó kí ijó náà kó wuni, kí wọ́n ka ẹsẹ̀ kí èèyàn rí wọn kínú olúwẹ̀ kó dùn. Aṣọ ló tún yí lórí ọ̀parun tẹ́ ń wò yìí. Fóyìnbó ọmọ ọ̀nàjà àjò bàbá tẹnitẹni. Ẹ máa wo èrò bí wọ́n ṣe tì lọ bìbà tí wọ́n ń weré Fóyìnbó ọmọ àárẹ̀ àjò bàbá tẹnitẹni. Aṣọ ló tún yí sódì yìí tí ẹ̀ ń wò yìí, ó tún máa yí sójú láìpẹ́ bí wọ́n ṣe ń ṣe, ó tún ti yí sójú. Aláǹtakùn bó bá finú ta afẹ̀yìnta. Orí ọ̀parun ni Ajófóyìnbó ni ó ti ń jó tó sì ń yí aṣọ sọ́tún tó ń yí aṣọ sódì tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí àṣà àwọn onígùnnukó wọn ní kúnú so kúnú kàràjì kan gàrà èjì dáná sòkó dánbó. Eégún ju eégún lọ, èèyàn jèèyàn lọ, eré ó ju eré lọ. Òun ni eré Ajófóyìnbó tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Àrà ọ̀tọ̀ ni eré tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí tí Ajófóyìnbó tí ó ń dá. Eré le síbẹ̀. Gbogbo àwọn eégún tó kù tí wọ́n máa ń jó tí wọ́n bá tiẹ̀ ń yíṣọ nílẹ̀, wọ́n á gbé gbudu. Lẹ́yìn tí wọ́n bá gbé gbudu, wọ́n á di alábala. A máa wo Fóyìnbó bóyá lórí òkè yìí ló ti máa gbé gbudu tó sì máa di alábala. Ẹ jẹ́ ká jọ máa wò ó bọ̀. Èyí ga jù. Oníbàtà ń fi sọ ìlú sọ fún un nísàlẹ̀ pé òun lè gbà ọmọkùnrin ju ọmọkùnrin lọ. Tí a bá wò ó, àárí aṣọ kan tó ti ń yọ bọ̀ lọ́wọ́ ìsàlẹ̀. Eléyìí tí à ń wò yìí ni wọ́n ń pè ní egbudu, àbó fẹ́ tún yáṣọ míì ni. Ẹ jẹ́ ká wò ó. Eégún ju eégún lọ, èèyàn jèèyàn lọ. Egudu ní egungun Ajófóyìnbó ló ti gbé sí orí báyìí. Agbára tó wà lórí rẹ̀ ó ti sọ sílẹ̀. Iṣẹ́ ńlá ni o. Bí a bá wò ó, agbádá tó ti yí ó ti ń lọ bíi 3 sí 4 ní orí igi ọparun yìí. Ajófóyìnbó má mi kọ̀ má ṣojo, wàá lọ re wàá bọ̀ re. Ẹni bá pé o má bọ̀ lò ní délé bá. Bí a bá wò ó, àá rí wípé ó ti gbé egbudu sórí báyìí. Ó tún juwọ́ sí wọn lórí ọparun ni o, kì í ṣe nílẹ̀ẹ́lẹ̀. Film trick kọ́ leléyìí, ojúkorojú gbangba báyìí wálíà ló ti ṣẹlẹ̀ bí ẹ̀yin náà bá fojú inú wò ó. Eégún ń bẹ bíi tàtijọ́, òòṣà ń bẹ bíi tijọ́ òun nì, àwa ń sin bàbá bíi tijọ́ òun nì, àwọn míì ni ò sìn bíi tàtijọ́ mọ́. Àwọn tí wọ́n sì ń sìn ó ń gbè wọ́n lóòrèkóòrè. Bí wọ́n bá ṣe bí wọ́n ti ń ṣe, á máa rí bó ti ń rí. Fóyìnbó ló wà lórí ọparun tó ń yíṣọ tó gbé egbudu sórí lọ́wọ́lọ́wọ́ báyìí. Bóyá ó máa tún da alábala ń bẹ̀, ẹ jẹ́ ká máa wò ó. Àjọfóyìnbó ọmọ ọ̀nàjà àjọ bàbá tẹnitẹni. Bẹ́ẹ̀ ni wọ́n ń ya eégún náà lọ́tún ni wọ́n ń yà á lọ́sì. Kálukú ló fẹ́ ní bó ṣe ṣeré yìí lọ́wọ́. Ẹ àfẹ́ kẹ́ ẹ ṣe wàhálà. Ẹni tó bá ti ra fọ́nrán tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, Gbogbo eégún tí ó ń ṣeré nílùú Ọ̀tà tí wọ́n jẹ́ 19, gbogbo ẹ̀ pátápátá lè máa rírà tí iléeṣẹ́ Lutas Film and Record International tí wọ́n ń gbé jáde fún àǹfààní gbogbo àwa tá a wà lọ́tà ni o àbí àwa tá a wà lókèèrè. Lutas Films and Record International, iléeṣẹ́ tó gbayì ni. Eré Fóyìnbó òun ni a sì ń wò lọ́wọ́lọ́wọ́ yìí tó gbé igbudu sórí lórí ọ̀parun. Fóyìnbó ọmọ ọ̀nàjà, àjò bàbá tẹnitẹni, ó tún ti rọ̀ dọ̀rọ̀dọ̀rọ̀ bí àdán. Ọwọ́ kan bó bá ku ọwọ́ kan àdán, àdán á fi rọgì, bí òwe àwọn baba ńlá wa òun nìyẹn. Bí a bá wo ọparun yìí bó ṣe ń lò sọ́tún, bẹ́ẹ̀ ló ń lò sésì, ó ń lò síwájú, ó ń lò sẹ́yìn pẹ̀lú bẹ́ẹ̀ náà kò má wò. Àrán lẹ ó máa wò ẹ̀ lẹ́gùn rí, ìyẹ́ ìyẹ́ lẹ ó máa wò lẹ́yìn ẹyẹ. Eégún ti ìlú Ọ̀tà, àrà gidi ni, àrà gidi òun ni. Egudu ni Àjọfóyìnbó ló ti ń yọ kúrò lórí yìí. Àbó fẹ́ darabala, àbó tún fẹ́ pidán míì. Ẹ jẹ́ ká wo dán tó tún fẹ́ pa. Fóyìnbó ọmọ ọ̀nàjà, àjọ bàbá tẹnitẹni, ó ti di alábala lórí ọ̀parun báyìí. Egudu ni ó ti jù sílẹ̀ yìí. Fóyìnbó, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún egungun ìyá àgan. A kí ìyá àgan òbí dúdú, a sì kí ẹni máa kú rí ọmọ ìyá àgan. Bẹ́ẹ̀ la gbàgbé Nọ́sírù Àyìnà ọmọ ẹkú ọ̀sẹ̀, Fàtáyà Alébíoṣù ọba ọmọ ajóńbodè bí èrò, Azeem alówó ẹṣin ọmọọba olóòró. Gbogbo yín pátápátá la kí àti gbogbo ọmọ Fóyìnbó lápapọ̀ wípé ẹkú ọdún, ẹkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún. Ọdọọdún ni láǹṣogún, ọdọọdún nìrókò ń so 30, lọ́dún lọ́dún làbíyáyá ń so 50, ọdọọdún lẹ̀wà ń wà. Ẹ máa wà sówó, ẹ máa wà sọ́mọ, ẹ máa wà sáìkú, ẹ máa wà sáìrùn. Àrà tẹ́ ẹ dá lọ́dún yìí, èyí tẹ́ ẹ máa dá lọ́dún tó ń bọ̀ á tún dùn, á lárinrin, gbọ́ngbọ́n á kán sí i ju báyìí lọ lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Gbogbo ọ̀jẹ̀ ìlú Ọ̀tà òun ni Ajófóyìnbó lòun náà ń kí pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún o, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣèmíì. Àrán lẹ ó máa wò ẹ̀ẹ́dẹ́gún rí, ìyẹ́ ìyẹ́ òun lẹ́ máa wò lẹ́yìn ẹyẹ. Ní gbogbo ọdún tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ní òrèkóòrè tí a bá ti ń ṣọdún ni ẹ máa máa rí àrà lóríṣiríṣi. Àjọfóyìnbó ni ó ti daṣọ sínú, ó ti wà lọ́dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀ yìí tí àwọn náà tí wọ́n ń fi ìdùnnú hàn wọ́n látòrí ìyálóde ẹlẹ́ṣọ̀ọ́, oníṣìn ìjàrá, alápínní àrípẹ̀kun awo, òpè, ìyá àgan òbí dúdú àti gbogbo àwọn olóyè onírèfò ẹ̀gẹ́, ìyálóde ẹ̀gẹ́ àti gbogbo àwọn olóyè lóyè tí wọ́n ń kí, wọ́n ń fún lówó fún iṣẹ́ ribiribi tó ṣe, tó gun orí ọparun, tó yí aṣọ, tó lọ láyọ̀, tó sì bọ̀ láyọ̀. Wọ́n fi ìdùnnú hàn sí Fóyìnbó ọmọ àárẹ̀. Fóyìnbó náà ń kí yín pé ẹ kú ìnáwó, ẹ kú ànáwọ́ sí, á ṣe púpọ̀ ọdún láyé, a ní fọdún yìí ṣe àṣemọ, a máa ṣọdún nígbà nígbà, bẹ́ẹ̀ ni yóò rí. Òun sa tẹ̀lú náà kò gbẹ́yìn nínú àwọn tí wọ́n ná owó fún Ajófóyìnbó ọmọ àárẹ̀. A kú ọdún. Ó ti wà ní ọ̀dọ̀ àwọn olóyè láti ìlú Ọ̀bẹ́rẹ̀, Ìdédò, Àlà, Àtàn tí wọ́n wá láti wá bá a ṣe ẹ̀yẹ ọdún báyìí. Lẹ́yìn èyí ni ó lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ ọ̀jẹ̀ tílé tó kó ìlú Ọ̀tà tí àwọn náà tí wọ́n fi ìdùnnú hàn pé Fóyìnbó lọ láyọ̀, ó sì bọ̀ láyọ̀. Kò ṣaláì fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ àwọn parapọ̀ ọkùnrin láti kí àwọn náà pé wọ́n kú àdúrótì, àṣèyíṣe àmọ́dún o, àṣàmọ́dún ṣèmíì. Wọ́n ń kọ orin fún Fóyìnbó pé ó kú ewu, ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu. Ẹ̀hẹ́n, ẹ rí i bí Fóyìnbó ti ń lọ ní ọ̀pọ̀ ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n gbárùkù tì í lẹ́yìn tí wọ́n ń bá a yọ̀ pó lọ láyọ̀, ó bọ̀ láyọ̀. Àkú ọdún, àkú ìyèdún, àṣèyí ṣe àmọ́dún, àṣàmọ́dún ṣe míì.
A máa ṣọdún nígbà nígbà ni. Fóyìnbó ó máa kú ewu o. Ẹ̀hẹ́n. Èyí ni bí àwọn èèyàn bí wọ́n ṣe ń na ẹgba, bí wọ́n ti ń na ara wọn yìí, ẹ lè rí kí wọ́n jà. Jagunjagun òun ni ó jáde yìí. Jagunjagun wọ̀lú, ẹ farabalẹ̀, ẹ ti lọ látẹ̀sí, èmi lẹ mú bọ̀. Jagunjagun wọ̀lú, ẹ farabalẹ̀, ẹ ti lọ látẹ̀sí, èwo lẹ mú bọ̀. Ẹ̀yẹn ni wọ́n máa ń lù fún jagunjagun tí ó bá ti jáde báyìí. Èyí ni jagunjagun ti Ajófóyìnbó, eégún ìyá àgan, eégún agbólẹ̀dú ọ̀tà, eégún ìyá àgan òbí dúdú, gbogbo ọmọ ló fi bí pupa. Jíjí tí mo jí, mo mọ̀ pé màá gan àsùnwọ̀n mọ́ ìmọ̀rò ń gbalẹ̀. Òun ni ó ti wà lọ́dọ̀ àwọn ìyá àgbọ̀jẹ̀ yìí tí wọ́n ti ń kọ orin fún un pé jagunjagun wọ̀lú, ẹ farabalẹ̀. Olóyè alágbà ti ìlú Ṣàngó, àwọn ni wọ́n wà ní iwájú jagunjagun yìí tí wọ́n ń pa lọ́tún, tí wọ́n ń pa lósì. Ọdún ayọ̀, ọdún ìdùnnú ni a ó máa ṣe o, a ò ní ṣe ọdún ìbànújẹ́, àmì àṣẹ. Agẹmọ òun ni ó jáde tí ẹ̀ ń wò yìí. Agẹmọ ti egúngún Ajófóyìnbó. Agẹmọ Ajófóyìnbó òun ni ó jáde tí olóyè alágbà ti ìlú Ṣàngó, olóyè Fatai, tí ó wà ní iwájú rẹ̀ yìí, tí wọ́n ń tọ́ sọ́nà lọ́tún, tí wọ́n ń tọ́ sọ́nà lósì. Bí a bá wo ara agẹmọ yìí, a rí agbádá ń bẹ̀, egungun Ajófóyìnbó òun ni wọ́n yà sí agẹmọ náà lára. Ó ti wà ní iwájú àwọn onílù báyìí tó ń ka ẹsẹ̀ lọ́tún, tó ń ka ẹsẹ̀ lósì, tí àwọn náà tí wọ́n ń lu ìlù fún un. Ìjó. Ìlù, ohun tí ìlù ń lù òun ni àwọn tí wọ́n wà ń bẹ̀ ni wọ́n ń fi ẹnu kà fún yìí. Àlátájábálá inú ajá ní gbé, ẹnìkan ò mẹ̀yìn ọ̀la, ohun tí Olúwa yóò ṣe kò fi hàn ẹnìkan. Wọ́n máa ka ìlù yìí lóríṣiríṣi, wọ́n máa lùlù fún lóníranran, inú rẹ̀ yóò dùn, ayọ̀ rẹ̀ yóò kún, yóò sì ṣeré lọ, yóò ṣeré bọ̀, yóò jó sọ́tún, yóò jó sósì. Ẹ jẹ́ ká máa wo bó ti ń jó lọ. Agẹmọ ti Ajófóyìnbó ọmọ Ọ̀nàjà òun ni ó ń jó lọ́wọ́lọ́wọ́ tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ máa wo bí agẹmọ náà ṣe ń ṣeré ilẹ̀, ó tún dìde. Agẹmọ náà ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká máa retí àwọn eégún míì tó kù tí a tún máa gbé fọ́nrán wọn jáde lẹ́yìn eléyìí láti lè ṣe Lutas Film and Record International.